Wàhálà tí ebi, àìtó owó àti ọ̀wọ́ngógó oúnjẹ ń kó nínú ìgbésí ayé àwọn ọmọ Nàìjíríà, òun mà ló ti nàka sí àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, àwọn ilé ẹ̀kọ́ fásitì orílẹ̀-èdè wa. Láyé ìgbà kan ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àgbà yìí máa ń padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ pẹ̀lú owó àti ohun èlò ilé mìíràn tí ó mú ayé wọn rọrùn. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí àti alágbàtọ́ ni ò láǹfààní láti pèsè ìgbé ayé tó péye mọ́ fún àwọn ọmọ wọn nítorí pé àwọn fúnra wọn ń sunkún àìtó owó. Ìròyìn mà ló ti tó wa létí pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga àgbà ilẹ̀ wa báyìí ti ń ta ohun ìní wọn léyìí tó ní í ṣe pẹ̀lú gáàsì ìdáná, pọ́ọ̀tù, oúnjẹ àti àwọn ohun èlò míì tó fi ń ṣètọ́jú ara wọn nígbà tí ebi bá fẹ́ ṣe wọ́n léṣe. Àwọn oníṣòwò lágbègbè ilé ẹ̀kọ́ gíga náà tún kọ̀ láti ṣe ìrànlọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ yìí. Lọ́pọ̀ ọ̀gbà ni wọ́n máa ń gbà pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga lówó lọ́wọ́. Àmọ́ ó lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò yìí ló ti gbàgbé pé ohun tó kan àwọn náà gẹ́gẹ́ bí oníṣòwò náà ló kan àwọn òbí àwọn tó ń rán àwọn ọmọ yìí wá sí ilé ẹ̀kọ́ gíga, nítorí ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò yìí ó kárí ilé, ó kára oko ni. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń ké tantan pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí kó ṣàánú àwọn, owó táwọn fi ń jẹun tó nǹkan mọ́, àwọn òbí àwọn ò rọ́wọ́ họrí mọ́ bíi ti tẹ́lẹ̀. Gbogbo owó tó ń fáwọn láti wá sí ilé ẹ̀kọ́ òun mà ló ti fẹ́rẹ̀ẹ́ pin. Bẹ́ẹ̀ iléèwé ò ṣeé má lọ, oúnjẹ rèé ó gbówó lórí, àwọn òbí ni òrówó múlẹ̀ bíi tàtijọ́ yìí. Kọ́ba òkè bá wa bu tútù sí i, kó bá wa sọ ọ́ dẹ̀rọ̀. Àwọn aláṣẹ, àwọn olùdarí, àwọn tọ́rọ̀ kàn lórí ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jí gìrì sí nǹkan tẹ́ ń ṣe torí pé ọ̀rọ̀ yìí ti wá ń fẹ́ di nǹkan míì. Wọ́n ń pè é lọ́wẹ̀, ṣùgbọ́n ó ti ń láàárọ̀ nínú bó ṣe ń lọ yìí. Bákan náà ni ìròyìn fi tó wa létí pé késekése la rí o, kàsàkàsà ń bọ̀ lẹ́yìn bàbá késekése, nítorí pé ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó nǹkan tá à ń rà, ọ̀wọ́n gógó bá a ṣe ń wọkọ̀ màlá ń pariwo. Wàhálà tún lè bẹ́ sílẹ̀ o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò àti àwọn iléeṣẹ́ ńláńlá àti kéréje ni wọ́n ti lọ ń ya owó èlé gọbọi láti lè máa jẹ́ kí iléeṣẹ́ wọn túbọ̀ máa gbèrú sí. Ọ̀pọ̀lọpọ̀ ni ò wá fẹ́rẹ̀ẹ́ ní owó kankan lọ́wọ́ mọ́ tí wọ́n fẹ́ máa ná gẹ́gẹ́ bí iléeṣẹ́ àti oníṣòwò láti lè ra àwọn nǹkan tí wọ́n ń tà. Nínú ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, òun láti rí i pé àwọn tí wọ́n ń yáwó ní àwọn báǹkì ni wọ́n ti yáwó tó tó ₦1.83 trillion, léyìí tó jẹ́ ìdá 52 nínú ọgọ́rùn-ún òun ló fi gbèrú sí i yàtọ̀ sí ọdún tó kọjá tí àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ yáwó. Bákan náà ni owó tí wọ́n san lórí èlé ló jẹ́ 332.3% tí owó ẹ̀ jẹ́ ₦589.62 billion. Ẹ rí i pé báwọn oníṣòwò bá ti lọ yáwó ṣòwò, wọ́n máa fẹ́ yọ ojú owó, wọ́n á fẹ́ yọ èrè. Orí ìta ló ń bọ̀, orí àwọn tí wọ́n ń rajà, orí àwọn tí wọ́n ń ná pẹ̀lú àwọn iléeṣẹ́ yìí náà ni gbogbo ẹ̀ ń padà bọ̀ sí. Aláṣẹ tí wọ́n yàn sípò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Tinubu, àtàwọn tí wọ́n jọ jùmọ̀ ń ṣiṣẹ́ pọ̀, ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yìí o lọ́dọ̀ àwọn tó yàn yín sípò. Kí lẹ fẹ́ ṣe sí i? Àsìkò wo lẹ fẹ́ jí gìrì? Nítorí pé wàhálà yìí ti wá fẹ́ pọ̀ jù. Bá a bá ní abojú wò ó, ọ̀tọ̀ níye tó ń ta ẹ̀wà. Àwọn èèyàn ń béèrè pé bàbá là ń fowó ra ìrẹsì látòkè òkun, ṣáàtún ń fowó ra ẹ̀wà ni? Bẹ́ẹ̀ àwọn èèyàn tuntun fáwọn tó ń béèrè báyìí lésì pé àwọn àgbẹ̀ ò róko lọ, àwọn àgbẹ̀ ò ródò lọ, bọ́ bá lọ ìpakúpa ló ń pa wọ́n. Owó tó fi ń gbé àwọn oúnjẹ yìí wá láti àríwá wá sí gúúsù àti gbogbo ibi tí wọ́n ti ń pín sí, owó yìí náà ló tún ti lọ sókè sí i. Ẹ̀mí àwọn tó ń wa àwọn ọkọ̀ yìí wá sí àwọn ibi tó jẹ́ kí a pín oúnjẹ sí náà, ẹ̀mí wọn ló wà nínú ewu torí pé àwọn kọ́kọ́ lè dá wọn lọ́nà ṣekú pa wọ́n. Ṣé bẹ́ẹ̀ náà rántí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ. Ṣé bí wọ́n ní torí pé ká má bàa jìyà láṣẹ ń yá má jìyà lọ́fà. Wọ́n ní pé bá a bá ṣiṣẹ́, bó bá dọjọ́ ogbó, ká lè sinmi, kówó lè wà lọ́wọ́ ẹni ni. Kí ni ká ti gbọ́ pé àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń kígbe ebi, wọ́n ti ń kígbe ìṣẹ́, wọ́n ti ń kígbe ìyà, pàápàá jùlọ wọ́n ń kígbe pé àwọn ará àwọn ti ń gbẹ́mìí mì láì tí ì gba ẹ̀tọ́ ìfẹ̀yìntì wọn, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ti ṣiṣẹ́ sin ìjọba, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ ti ṣiṣẹ́ fún odindi ọdún 35, 35 years ní ọ̀pọ̀lọpọ̀ ti lò lẹ́nu iṣẹ́. Ó wá di àsìkò tó yẹ Kí wọ́n máa gba owó fẹ̀yìntì, ó dàsìkò tó yẹ kó máa gba owó tó máa máa mú àlàáfíà wọn gbèrú sí i pẹ̀lú owó tí ò tó nǹkan tọ́pọ̀lọpọ̀ ń gba, owó ìdákọ́mú. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ni wọ́n san owó yìí fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, Nigeria Union of Pensioners, ni wọ́n ti ké tantan, wọ́n ti ké gbàjarè pé, hey, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, àìtó oúnjẹ, ọ̀wọ́n gógó oúnjẹ, gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ẹ má rò pé ẹ̀yin nìkan ni ọ̀rọ̀ yìí ń dà láàmú o. Kódà ó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́dọ̀ wa, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ wa ni wọ́n ti rọ̀rùn alákejì. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ìwé ìròyìn Vanguard lásìkò tí alága ẹgbẹ́ NUP, Godwin Abumosi, sọ pé ó kéré tán 1,500, 1,500, nínú àwọn ọmọ ẹgbẹ́ àwọn òun mà ló ti ta tẹ́rù nípa nígbà tí wọ́n rí oúnjẹ jẹ léyìí tó ní ṣe pẹ̀lú owó ìfẹ̀yìntì wọn tí wọn ò san. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gbogbo àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ yìí, ẹ wá nǹkan ṣe sí i, torí èèyàn ò lè sùn lé kó fi ọrùn rọ́. Iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè yìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Disco, òun máa ní ìròyìn ti fi tó wa létí pé wọ́n ń jẹ èrè àjẹpajúdé lórí àwọn owó tí wọ́n ń bù mọ́ àwọn oníbàárà wọn. Bí àpẹẹrẹ, iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná ní Yola ti bu owó tó jẹ́ ₦541.9 million mọ́ àwọn oníbàárà wọn tí iye wọn jẹ́ 42,902. Disco Abuja náà ti gbá àwọn oníbàárà ẹ̀ tí iye wọn jẹ́ 1,823,218 nípasẹ̀ bíbu owó tó tó ₦17.9 billion mọ́ owó iná mọ̀nàmọ́ná tí wọ́n ń san. Ìbàdàn Disco, èyí tí ọ̀pọ̀ mọ̀ sí IBEDC, ni wọ́n ti rí ₦333.68 million lọ́nà àìtọ́ látàrí bí wọ́n ṣe bu owó mọ́ àwọn oníbàárà wọn tí iye wọn jẹ́ 143,465 láàárín oṣù kínní sí oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyẹn ọdún 2023. Báwo ni àwọn èèyàn ṣe máa fẹ́ san owó ná tí iléeṣẹ́ kan máa máa jèrè àjẹpajúdé báyìí tó ń lọ bí mílíọ̀nù bílíọ̀nù nílùú tó lọ́ba tó níjòyè? Bẹ́ẹ̀ kẹ̀, wọ́n á ní kọ́yé jiná lò. A ò ní kéèyàn kankan máa jiná lò torí pé ó lòdì sí òfin ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n bá a bá bẹ́rù wí, ká bẹ́ràn wí, nítorí pé báwo ni iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná ṣe máa jẹ èrè tó tó báyìí lára àwọn oníbàárà wọn nílùú tó lọ́ba tó níjòyè? Àwọn tí ọ̀rọ̀ kàn kọ́ jí gìrì sí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ alákòóso tó ń rí sí ọ̀rọ̀ agbára lórílẹ̀‐èdè yìí àti aláṣẹ Tinubu. Ẹ wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá, nítorí pé àwọn èèyàn tó ń san owó iná yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú wọn ti ń là kọjá, pàápàá jùlọ àwọn tó ń fi iná ẹ̀lẹ́tíríkì ṣòwò àti àwọn tó ń lò ó fún ìgbáyégbádùn wọn gẹ́gẹ́ bí aráàlú.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú Olórí Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú, Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi